Odidi bàbá wa tí wọ́n ń bú wa ní adúrú bàbá wa yìí làwọn mú àlè kan bú. Tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi á torí àwọn ń bú wa, ẹni àpọ́nlé lọ́jọ́ lọ́dọ̀ tí wa ló gbé mi dé lọ́mọ ẹ̀ ń pọ̀ bàbá wa. Kí ni mo ṣe? Kí ló dé, ẹnjìníà?
Wọ́n ní tí wọ́n mọ̀ fún ọ ní sùn àti ti sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹlọ́jọ́.
Bàbá wa jókòó, bàbá wa jókòó. Ẹ kà lọ́wọ́.
Bàbá bàbá mi nígbà tá à ń ṣe pátá ọmọdé kiri. Ẹ má bu bàbá bàbá wa. Àwọn àwòkọ́ tí wọ́n bá bu bàbá tí a káwọ́ wá gbẹ́nu la ń ta.
Àgbẹ̀ dákẹ́ kò pé wà bẹ́ẹ̀.
Ẹni tí ó bá rí bàbá fún ní ẹbí bàbá ń bàbá. Ẹni tí ó bá rí bàbá fún ní ẹbí bàbá ń bàbá. Ẹni tí ó bá rí bàbá fún ní ẹbí bàbá ń bàbá.
Ojú Ọlọ́run.
Tí ni bàbá sọ fún wa? Lẹ́yìn nígbà tí Aláriwo yìí ò ní kọ́ bẹ́ẹ̀ kíkan yàn.
Ẹ̀rọ àpàtì ní ìjà ló láti ẹ pa. Mo fẹ́ fi hàn.
Kí ni bàbá ń wí fún wa yìí? Islam wa bọ́ sí wa lórí àmú studies and investigation. Ní àwọn bàbá yìí náà ẹ̀fà sí kóòtù Ọlọ́run. Ẹ̀fà sí kóòtù Ọlọ́run. Ọlọ́run ló lè ṣèdájọ́, ló lè gbẹ̀sẹ̀ ní déédéé irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí. Tó bá rí bẹ́ẹ̀ lóòótọ́, ẹni tó bá bú ẹ̀ nìkan pé ẹ kìnìún kan ẹ̀mẹ̀rẹ̀ Abíọ́lá yóò bá bàbá ẹ̀ kú. Ah, bàbá tèmi yóò bá bàbá tó bàbá bàbá rẹ̀. Ẹ wo iye bàbá tó ń bú olùdó tó àtètè sọ kò ní sòkú tí lóòótọ́. Tó bá jẹ́ pé yóò bá bàbá yóò bá bàbá ó dira wọn kọ̀sẹ́jọ́, ṣùgbọ́n inú ti bí pé ogún bàbá tèmi ó
Bàbá ńlá kú bàbá ńlá bàbá bàbá.
Bàbá tó bàbá bàbá ẹ̀. So ó ti gbà ju ti tó ṣe àwọn bàbá yìí wọ́n rí ilé bàbá bàbá nígbà tí wọ́n sọ pé bàbá àwọn eré bàbá rẹ̀ dàrú ní kiri kan kí ló dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbá alámọ̀ ẹ́ kékeré kan Ọlọ́run ó jọ orúkọ rẹ̀ fún àjọ wà ní authority wo lórúkọ wọn.
Nínú àwọn sì ń jírù àwọn ẹni rẹ̀.
Ọjọ́ time embarrass said, what a very unreasonable person is. Ẹ̀dá kan kọ́ ni ó fi ìbálòpọ̀ náà, ẹ̀dá kan tó sì ẹ̀kú sínú náà, ṣùgbọ́n a máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run tí ìwà nǹkan lọ́wọ́ ṣe fẹ́ lómi. Wọ́n á ní kí bàbá ẹnìkan lọ́wọ́ yọ ọkọ rẹ̀ kúrò náà.
Nínú sì ń jírù àwọn ẹni rẹ̀.
Bàbá tiẹ̀ ńkọ́?
Bàbá wa ẹ̀
Ó ní ìpè tí wọ́n bá wú bàbá rẹ̀ kò lè dùn nítorí pé kì í ṣe ọmọ bàbá máa rí i.
Allahu Akbar. Ẹlẹ́sà bàbá wa kó tó ẹjẹ́ tí wọ́n bá yín fi kún lẹ́yìn. Ẹni tó wá sọ wípé Ọlọ́run ayọ orúkọ bàbá wa kúrò nínú sìnjírù àwọn ẹni rẹ̀, bàbá tiẹ̀ gbé kúkú ni. Ṣé bàbá tiẹ̀ wà nínú sìnjírù àwọn ẹni rẹ̀ ṣá? Bàbá tiẹ̀ náà gbé kúkú ni, wàláì.
Àjẹ́ Tí òfin ronú pé kó dáa fún bàbá ẹlòmíì.
Kò kírun rí. Tó báyìí bàbá tiẹ̀ ṣe bàjẹ́ kí ẹlòmíì náà bàjẹ́ bí ti bàbá tiẹ̀. Owó ẹni rẹ̀ kúnra tó. Irú àwọn bàbá ẹjẹ́ kan wojú bàbá náà ó jẹ́ kọ́ mọ́ wá jẹ́ mí.
Ẹ̀kúrin ẹ̀dí bá lálàáfíà nígbà tẹ́ bá padà ẹ̀ fi àánú àlàáfíà ẹ̀ lálàáfíà. Ẹni tẹ́ ẹ̀ dágbére kúrò ní ìmọ̀ bí ẹni ìdùnnú lọ̀rọ̀ yín ọjà sí. Ẹgbẹ́ bá sọ pé adélèlè adélè bàbá Adépọ̀jù orí bàbá ọ̀dàrú wà lápá.
Ẹ wo bàbá bá ṣe gbọ́dọ̀ lọ, wọ́n dá padà ọ̀rọ̀ 1970, ọ̀rọ̀ 1976 súnmọ́ ọ̀dá náà bá bàbá wa o, orí bàbá pé o. Ẹ lọ fún bàbá tí yín wá kó wá sọ orú ẹ̀, bàbá tí yín ló ń ṣẹ̀ṣà.
Bàbá mi a máa ta ẹran ọ̀ṣọ́. Ẹni pé tó bá ti ta ẹran ọ̀ṣọ́ lọ́rùn ó sì sùn.
Ẹ má bínú màmá wa.
You can send down that person to come and take the picture.
Àmísà, Ọlọ́run tó bá fún yín ní àfọ àwọn alálùbáríkà yìí, Ọlọ́run ní gbà wọ́n lọ́wọ́ wa. Ọlọ́run jọ má gbà wọ́n lọ́wọ́ wa. Àlùbáríkà tó wà lára wọn, ẹ̀yin ara yín náà ti kó torí sùúrù tẹ̀ ṣe pẹ̀lú bàbá wa. Tẹ bá rọmọ tí ó bá rí báyìí, àtàrà màmá ni, torí pé màmá ṣe sùúrù fún bàbá.
Okay, let me call you back like 10 Let me call you back like
Tó o bá ṣe sùúrù pẹ̀lú bàbá wa ni, irú àlùbáríkà yìí kò ní manifest jáde látara Malam Yusuf. Wàláì, ẹ lọ wo gbogbo ọmọ tó bá da láyé, tó bá da fún láyé, ẹ lọ wo òbí ẹ, ìyá, especially ìyá sí bàbá. Ẹ lọ wo ìyá, tí ìyá bá rọ̀ fún bàbá, àlùbáríkà yẹn màmá wa gbé lágbàá wò wá wọ́n yìí. Ẹ òun rèé o, torí pé Ọlọ́run náà ló sọ pé wá wà sọ iná bí wàá lè dé ní, wá wà sọ iná bí wàá lè dé ní
Ihsana.
Wá sọ iná lè ìsáná bí wàá lè dé ní ìsáná. Tó Ọlọ́run ló sọ pé kọ́ ọmọ ṣe dáadáa sóbi ẹ̀, torí pé àwọn náà tó wá ṣe dáadáa, àwọn náà tó wá rọ̀ pẹ̀lú yìí, wọ́n ti fi jẹ àlùbáríkà yẹn. Torí pé táwọn ò bá rọ̀ fún yín ni wọn ò ní rí bí mo ṣe rọ̀ fún, bí mo ṣe lé koko fún ta tó tí mo máa ń tí mi ò mọ̀ pẹ̀lú Ọlọ́run ṣe níbẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ mọ́mí mi, mo rọ̀ bí Mi rú ẹ̀rí. Mo rọ̀ débi pé tí mọ́mí bá sọ̀rọ̀ báyìí, tó bá sọ̀rọ̀ máa ń kéde, máa ń sá pé mi ò tẹ̀fẹ́ kí mọ́mí mi banújẹ́. Tó bá sọ pé nǹkan báyìí làwọn fẹ́, nǹkan tí màá ṣe náà nìyí. Ọlọ́run náà wá jẹ́ kí àlùbáríkà náà lékún. Àlùbáríkà náà wá fún tọ́lọ́run ọba wá jogún bàbá wa, Ọlọ́run tó tán láéláé. Àlùbáríkà ọlá àti tóbi Ọlọ́run, ọlọ́àánú Ọlọ́run, àwọn àrọ́mọdọ́mọ gbogbo alápapọ̀, ọlọ́ba wa ṣe wọ́n ní àlùmọ̀tẹ̀kín ìmáàmà bisiri fatiha.
Ìsírì lẹ́gbẹ̀ẹ́ o. Ìsírì lè Fatiha lẹ́gbẹ̀ẹ́.
Ẹ kí wàá ní ká wá lò bí jáì ní fatiha ẹ àfẹjọtọ. Àbá inú mi wá dùn fún tẹ́sán yẹn sọ́tọ̀ tàbí ní ká máa kọ́ alẹ́ kọ́ nìyẹn bí jáì ní fatiha.
Ẹ má kà sọ̀látù fàtì bí o.
مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين.